Gbogbo ohun tó bá yẹ ká ṣe ẹyọ kọ̀ọ̀kan, àmọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá ń rojọ́, ẹ fún wa ní 30 ìṣẹ́jú. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa sọ pé guest lecturer pẹ́ kó tó dé. Point of correction.
Lecturer inú mi kó tẹ́lẹ̀ pé àmọ́ ìyàwó tòní ọmọ mi ni ètò ilé bẹ́ẹ̀ náà ṣe ní tẹ́ ni mò ń ṣe lé tí mo fi pẹ́.
La ilaha illallah.
Ẹ̀ẹ́dẹ̀ ni mo ti gbéra. Ẹ̀jẹ̀ sọ pé bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Rahman rahim.
Arrahman rahim.
Maliki yawmiddin.
Maliki yawmiddin.
Wọ́n á dìde lórí tó lórí ẹsẹ̀ rẹ gbogbo ọlọ́pàá mi lẹ́ẹ̀mẹ́ta kọ́ sọ pé Allahu akbar.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar kabira.
Ẹni ká jòkó. Mo kí ìdílé ọkọ àti ìdílé ìyàwó. Mo sì kí ọkọ àti ìyàwó. Kì í ṣe gbogbo èèyàn ìlọ́lọ́run máa kẹ́rẹ̀ẹ́ra lórí ìmọ̀. Àkọ́kẹ́ Ọlọ́run òun ló ṣẹlẹ̀ lórí yín lónìí tó fi sọ yín di ọkọ àtìyàwó. Ọ̀rọ̀ tó fẹ́ sọ ọkọ̀ torí pé nìyẹn bá waste time, ara mi ni mò ń ṣe. Torí mo ṣe dúró yìí, àwọn ẹ̀ ti dúró tèmi ní Kano State. Àwọn akẹ́tà jet àbí ẹ̀ gbogbo rẹ̀ ìyẹn là ń gbé lọ pẹ̀lú àwọn ìjọba. Wọ́n ti ń retí mi lẹ́kọ̀ọ́ báyìí. Insha Allah kẹ́ni ní ilé òtún 30 minutes lọ. Ọkọ ìyàwó àti ìyàwó àwọn alábàásọ̀rọ̀ àkọ́kọ́ níbẹ̀, ọkọ ìyàwó tòní onírúurú yàbí Muhammad onírúurú lọ jẹ́ fi Muhammad rẹ̀ anta Munirudin, ẹni tí ń taná sẹ́sìn. Ọwọ́ abẹ́rẹ́ lọ́mọ ọkọ Muhammad pé Muhammad ti ń taná sẹ́sìn. Ọlọ́wọ́ fi àlùbáríkà sí.
Àmín.
Ẹ dákun, ọmọ ìlú wo ni ọ́?
Ẹ jọ̀ọ́.
Ee, Ògbómọ̀ṣọ́. Allahu Akbar. Bàbá, mo fi ìmáàmù tọ́jú, mo fi kí ìmáàmù àgbà fún Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ní dàlámàrí rẹ̀ rú. Ẹ bá mi fún ọkọ ìyàwó ní microphone. Mo ní béèrè tí mo fẹ́ bí ọ́. Sọ ọtọ́kọ ìyàwó ṣe.
Medical doctor ni sir.
Ẹ ìyàwó kọ́?
Bẹ́ẹ̀ni sir.
Òrìjó ni ọ́, ọ̀ pàṣẹ ìdánwò rẹ̀. Sọ ọtọ́kọ ìyàwó ṣe.
Bẹ́ẹ̀ni sir, inshallah.
Mo jẹ rápẹrẹ kọ ọtọkọ ìyàwó ṣe kódà mo ní ibi tòkòtò rẹ ọtọkọ ìyàwó ṣe lókè. Mo ti àti ẹ̀ ti tún sí lọ ọtọkọ ìyàwó ṣe. Mo ní rúbí ọsọ gbogbo ẹ̀yin tẹ́ wá bí márèjì rẹ̀ pé òun tó ọkọ ìyàwó ṣe, òun tó ṣe o, òun tó ṣe o. Torí bó ṣe tòkó yìí, má rò pé ìyàwó lọ wá fẹ́ o, wèrè lọ wá fẹ́ o. Gbogbo ẹni tó bá ti ní obìnrin lé, wèrè ló nílé o. Ó lè jẹ́ medical doctor, ọmọ ṣiṣẹ́ ṣàkíyá o, ọmọ ṣiṣẹ́ jẹ́ bí wo wèrè. Ṣé kí tó tọrọ mọ́ torí ọmọ tó fẹ́ fẹ́ ọmọ mi ni. Àmọ́ tí bá dé ọ́fíìsì mi, ìgbọ́dọ̀ má ti ṣáàjì duty. Àwọn ẹ̀yà wa ní jókòó yìí, sẹ́yìn bá mi jiyàn pé ìṣe wèrè ni. Ẹ sọ̀rọ̀ mi, wèrè ní àbẹ́ ìṣe wèrè? Ẹ̀yìn ya, wèrè ní àbẹ́ ìṣe wèrè? Ẹ̀yìn ya, wèrè ní àbẹ́ ìṣe wèrè? Ó béèrè, ẹ jẹ́ kí n pín ní béèrè kẹ́ ẹ dáhùn rẹ̀. Tẹ́ ẹ dáhùn rẹ̀. Lẹ́yìn àtọkọ nígbà tó bímọ, tó bá wà ní Amẹ́ríkà, ọwọ́ Canada.
لقوم يتفكرون.
Ìtí wọ́n pè ní marriage.
أكرمك الله.
Onírúurú ìtò lè fi pa wèrè ara ìyàwó rẹ tí òfin ní sọ wọ́n láíláí, àkọ́kọ́ bẹ̀ ó ní sùúrù. Ọlọ́run wọlé alọ́run wọn ní medical doctor ní ọ́, àwọn ló kọ́ láti fi bí wo wèrè báyìí. Eré ò ní abẹ́rẹ́, kò ní tablet. Medication tá a fẹ́ fún ọ yìí kì í ṣe abẹ́rẹ́, kì í ṣe tablet. It's not a matter of operation. Àbí tẹ́lá operation yẹn sẹ́ni níwèé yọ lára rẹ̀.
Kai.
Àmọ́ àkọ́kọ́ oògùn kéèyàn fi suppress obìnrin oníkéèyàn ní sùúrù pẹ̀lú ẹ̀.
أوصيك صبرا.
Ọmọ bí ọmọ Ògbómọ̀ṣọ́ ni ọ́, tọ́ ọ̀bá rẹ̀ ní sọ fún ọmọ ẹ̀dẹ lọ wá fẹ́. Ọ̀rọ̀ ẹ̀dẹ àtògbómọ̀ṣọ́, bàbá lórí màkà. Ẹ̀dẹ àtògbómọ̀ṣọ́ ọmọ ìyá kan náà ni wá. Àìsọ̀tà ara wa, àmọ́ tó ti bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ wa ò lè bá pọ̀. Òun bọ̀ láti inú ìdílé mi, ìwọ náà ń bọ̀ láti inú ìdílé mi. Tẹ́ ẹ bá wá fẹ́ enjoy marriage yìí, ìwọ ló yẹ kó ṣe sùúrù. Má ronú kó ṣe sùúrù o, obìnrin ò lè ní sùúrù o. Ọlọ́mọdé àwọn ẹni tí ní sùúrù o. Tóbi bá bọ́ ọ lórí dáadáa, tó o bá fi sùúrù kún, yóò gbé ọ kó lórí dáadáa lọ́ọ̀ka ànábì Ádámà àti ìyàwó Àwáwù. Àtẹ́nà lọ́wọ́ fi Àwáwù Ádámà sí. Ọ̀rẹ́ múyàwó rẹ̀ Àwáwù ó mú lọ bẹ̀. Síbẹ̀síbẹ̀ Àwáwù lọ yọ Ádámà kó nínú àtẹ́nà o. Tóbi bá fẹ́ sọ ọ̀yàn di wèrè ní sọ pẹ́tọ̀ yìí.
أوصيك صبرا بعد صبر لرشدها إذا غيرت أحوالها من قبيئة.
Tóbi bá lọ́wọ́ ọ̀yà yẹn wèrè, téèyàn bá múra yọ̀ọ̀yà wèrè ló wíwo. Àkọ́kọ́ tí mo fẹ́ sọ fún ọ nínú nǹkan márùn-ún, aṣọ méjì fún ọ lọ́gọ́rùn fún yẹn kù ọba bẹ̀. Àkọ́kọ́ oní sùúrù. Ẹlẹ́ẹ̀kejì omi náfàkọ̀. Èèyàn máa ń spẹ́ǹdì fúnyàwó èèyàn ni. Ojúṣe tó gbà lónìí, bó ṣe kú o, bó ṣe dọ́dọ̀ rẹ̀ yìí, tó bá sọ fún ọ nísìnyí pé òun fẹ́ fọ́ọ̀dì education òun, tó bá ti di pé ò lè pa ọ́ la, ọ̀gbọ̀n sọ pé ọlọ́mọ gba school fees lọ́dọ̀ bàbá rẹ̀ o. Your father is rich. Go and take your school fees. Ọlọ́run lè ní tí ó bí ọ lè rí o. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́lẹ̀ wà nù sáà tẹ́ ń pa kàrí àwọn obìnrin, obìnrin ọ̀gbọ́dọ̀ kàwé, obìnrin bá tó wá gbéra tó wá kàwé, ẹni ọ̀gbọ́dọ̀ lówó ẹ̀ sí dáadáa òwúrọ̀ ní tí ó bí lè rí o.
Kai.
Arábìnrin kan, ìdí màá fi káàdì ọ̀rọ̀ rẹ lẹ́nu, arábìnrin kan ní lọlé ọkọ, ọwọ́ ara àwo méjì, ìtí wa máa ń sọ fún ọkọ rẹ̀ pé wọ́n tẹ̀lé ìyàwó ní wèrè o, wọ́n tẹ̀lé ìyàwó ní wèrè o. Ọkọ rẹ̀ mọ̀ pé àwọn manage how far, kò lè rọrùn gbàgbé ẹ̀. Mo smart jù bá lọ lọ́nà wo obìnrin yẹn wá mú àwo orú kan náà, ọwọ́ ara mẹ́rin, ọwọ́ akó méjì pamọ́ kọ̀jọ́kọ̀ lórí. Wọ́n á fi méjì gbóúnjẹ fọ́kọ rẹ̀. Ọwọ́ adalẹ́ ẹjọ́ kan, ọkọ wa sọ fún pé ọ̀nà mọ́sálásí, àsáró ni mo fẹ́ jẹ o. Ọwọ́ ni sẹ́wọ̀n pé ẹ bá jẹ àsáró lónìí, mùsùlùmí kẹ́ ya wèrè o. Ó ní ìlè ya wèrè gbàgbé ẹ̀. Ó lè yà mí wèrè. Wà náà àtẹ̀kọ́ mi máa ṣe fún yẹn yóò mú sẹ ọmọ bẹ́ẹ̀ ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ní àwọn ilé tẹ́ ń dààmú, onídìíkọ́ lọ́jà láti ìyàwó rẹ̀ ní òbí léèrè pé dáàbò sí ọ̀dà fún mi lọ́dún yìí. Bí léèrè torí kádàrá ọwọ́ wọn lọ́wọ́. Ìdí òṣèré fi sí ẹni à ń fi sí ẹ lára wa. Gbogbo tó dé protest lọ́ máa dànù mọ́ lọ ìyàwó rẹ̀ tó fi tiẹ̀ ṣe ni. Èèyàn ní tó fi ṣe tó bá fẹ́ lọ́nà lọ. Èèyàn máa náwó mẹ́ta tóbi, ọ̀ ná owó, ó sì ná oúnjẹ, ó sì náwó kòkó.
Èwo bẹ̀?
Gbogbo ẹ̀yà afá àtẹ̀ máa sọ pé wọ́n á lọ́à oṣù 2, oṣù 3 ẹ̀ lọ́dọ̀ ìyàwó yìí, àwọn ọ̀gánáìsì ọba yìí rẹ̀ tẹ́ máa lọ.
Kai.
Àwọn ọ̀gánáìsì àwọn ó ṣe ìyàwó rẹ̀ lè ṣe fún ọ. Onírúurú lọ́kọ ìyàwó bá ní kọ́mọ̀ sí àṣàrò lẹ̀, obìnrin wa ní lónìí lọ́kọ mi ọ̀yàwó rẹ̀. Ọwọ́ àti àṣàrò ó di mẹ́nu àwo kan. Àwo èyí tó ti kó lé tọ́jẹ́ wà àwo tí bí máa dáná oúnjẹ, ọwọ́ lọ yàgbẹ́ sí, ọwọ́ àgbé dání ó di mọ́lẹ̀. Lọ́kọ rẹ̀ bá dé, ẹ̀mí ẹlẹ́ni tó ti parí àṣàlá tó máa ní pé wọ́n á nà ńlá Àsáró sì dá o, láìlá àìlá. Lọ́ba lọ lẹ́yìn, lọ́ba gbé, lọ́ba sí oúnjẹ. Èmi ti jẹ́ lọ orí ẹ̀ máa jẹ́ nsòro. Sẹ́ńdà tó fi síbi bọ inú oúnjẹ báyìí tó gbé ìgbẹ́ tá a wí tó gbé lọ́ba ìgbẹ́ ìgbẹ́ lọ́ba bẹ̀rẹ̀ sí pariwo ọ̀gá pọ́ta ni lọ́ba lọ́dọ̀ àkọ́dá rẹ̀ wọ́n ní wọ́n wò gbẹ́ kó tó dé ìyàwó ti palẹ̀ ìgbẹ́ náà ó ti bá sàró rẹ̀.
Káì.
Nígbẹ́ ìgbẹ́ ìgbẹ́ náà ní ìgbẹ́ ló fún jẹ wọ́n fẹ́ sẹ́ wo ẹnu òkú àgbẹ̀ àwọn aládùúgbò tó gba àwọn oníbọ̀ rẹ̀ ní àwọn yàrá tó sẹ̀ ẹ̀fẹ́ yà wò ìgbẹ́ dà sẹ́sẹ̀ bẹ́ẹ̀ ti yà wò sá sẹ́gbẹ̀rẹ̀ lẹ́yìn wọ́n ní ha àṣàrò ni wọ́n ti sàdé fún ẹgbẹ́ ìyàwó ìwòrán ọ̀nà mo fi yà yìí. Tóbi bá sọ fún yẹn pé máa hàn lé màá bẹ́ẹ̀ ní o. Wọ́n ní gómìnà dọ́gba o wà náà látọ̀run yẹn ti lágbára wa. Ọlọ́run ló fún alágbára. Ipa tẹ̀síwá ọ̀ka o, wọ́n irọ́ ọ̀bọ̀rọ̀ o. Wọ́n irọ́ ọ̀bọ̀rọ̀. Wọ́n yí ká ọ̀rọ̀ obìnrin ní inú dísẹ́nẹ́rì, wọ́n irọ́ kù rẹ̀ o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lè yá bí gómìnà lò. Tàwíkà yé kí n padà sọ́dọ̀ tiẹ̀ náà, ṣé wọ́n ti di ìrúlé ọkọ̀ fún ọ? Bá a fún ẹ, wọ́n ti di ìrúlé ọkọ̀ fún ọ. Ẹ́ wọ́n ti di pọ̀, ó sì ti kà ó ti pé ẹ́ kò tí ì pé ọkẹrù márùn.
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا